Láyé àtijọ́ nígbà wáṣẹ̀, àwọn mùsùlùmí náà máa ń kọrin, wọ́n ní bálábòsí lówó, bálábòsí kọ́lé, bálábòsí bímọ, àtúbọ̀tán alábòsí kò ní í dára. Wákà kan ni. Ọmọ Yorùbá, ẹja máa gbé sàdánkátà. Ẹ̀yin mùsùlùmí òdodo, ẹ sọ pé alihamudulilayi, Allahu Akbar, alihamudulilayi fọlọ́dùmarè. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ sọ pé aleluya, aleluya, ọ̀sánà fúnba àwọn ọba. Ẹ̀yin bàbá wa náà tẹ́ ẹ sì jẹ́ oníṣẹ̀ṣe, ẹ̀yin náà sọ pé káre Èdùmàrè. Bẹ́ẹ̀ ni, torí wípé gbogbo ìgbà lọ́lọ́run wà ní ìran tàwa ọmọ Yorùbá, pàápàá jùlọ gbogbo ìgbà tí gbogbo nǹkan bá tó bá dí gàgá, tá a bá wòye pé ńbo la fẹ́ tún tó ọ̀rọ̀ yìí gbà. Ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀ báyìí gbọ́, ẹ wá gbọ́ níbí lónìí. Àṣírí ti padà tú. Àṣírí wo? Ọwọ́ ti tẹ̀ wọ́n, wọ́n ti ń kà bòròbòrò bí àjẹ́ tó yíwọ́ fún. Kí nìdí tí wọ́n fi ń kà? Wọ́n gbé yín débẹ̀. Lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ àti àjọ ìró ẹkùn tí wọ́n lọ sí ìlú Kwara ní agbègbè gómìnà Ìgbómìnà, níbi tí wọ́n ti ṣe ìbápàdé lọ bá àwọn ìlú, pàápàá jùlọ àwọn ìlú tí àwọn agbésùmọ̀mí tí wọ́n sọ dahoro. Lẹ́yìn ìrìn àjò yìí fódìdí bí ọjọ́ 3 àbí 4 tí wọ́n fi rìn ín, òun ni ìròyìn kan bẹ̀rẹ̀ sí ní lórí afẹ́fẹ́ wípé ìjọba ìpínlẹ̀ Kwara, ìyẹn Abdulrahman Abdulrasaq, sọ pé láyé sáàbàdà kí Ìgbòho fi eléyìí olúfimọ́ kí kò tún gbọdọ̀ padà wá ìpínlẹ̀ Kwara mọ́. Tírò àwọn ìròyìn kan tiẹ̀ jáde, bọ́yẹ́lẹ́jẹ̀ ní bólólómi ni, tó sọ fún wa wípé àwọn kábíyèsí kan wà tí wọ́n ti máàkì pé tó tẹ́ wọ́n bá bí yín da ẹgbàá láyè, tóbi pé àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní gbọ̀n wípé tó a ní fún ẹ láyè láti wá mọ́. Àmọ́ lọ́wọ́ báyìí, àṣọ nídìí tí gbólóhùn yìí fi jáde. Ǹjẹ́ gómìnà ló sọ àbáwọn aráàlú? Ẹ farabalẹ̀, ẹ bá ń gbọ́, ẹ bá ń gbọ́, ẹ bá ń wo fídíò yìí. Bẹ́ẹ̀ bá padà dé, àwọn tó sọ̀rọ̀ yìí ń wàá fún wọn lésìn, á wàá gbé yín. Ẹ dákun, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wo fídíò yìí, ẹ bá ń farabalẹ̀ wò ó. Ẹ wá wòye ìlú tí wọ́n sọ dáwóró, táwọn aráàlú bẹ̀ẹ́ sì ti ń padà bọ̀ wálé díẹ̀díẹ̀ lẹ́yìn ìgbà tí olóyè Sunday Adéyẹmọ lọ bẹ̀. Wọ́n gbé yín débẹ̀ kí àwọn tó ń sọ̀rọ̀ kí wọ́n lè mọ̀ wípé ọ̀tá ìlọsíwájú ìran Yorùbá làwọn. Ẹ kọ́kọ́ gbọ́ ná, mò ń padà bọ̀. Òun rèé, ẹ gbọ́ nǹkan tí àwọn èèyàn yìí sọ.
Orúkọ mi ní ẹ̀kúnrẹ́rẹ́ òun ni Umar Saad Imam, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ mí sí US Imam. Ẹnì kejì mi tí a jọ dúró, òun náà ni AA Abọ́lájí Àjàsà, tí a jẹ́ aṣojú fún Ìlọrin Heritage Preservation Foundation.
Ẹ ohun tó ṣẹlẹ̀ ni pé à ń gbọ́ àwọn ọ̀rọ̀ kan, wọ́n ní Ìlọrin, wọ́n ní wọn ò fara mọ́ ẹ̀ṣọ́ aláàbò ìrù ẹkùn tí Sunday Igboho fẹ́ gbé wá. Kí la lè sọ lórí rẹ̀?
Àkọ́kọ́ ni pé mi ò lágbára láti gbẹnusọ fún Ìlọrin. Bàbá ọba Ìlọrin àbáwọn tí wọ́n bá yàn, àwọn ni wọ́n ní agbára. Àmọ́ gẹ́gẹ́ bí foundation ti tiwa tó ṣe pé àṣà àti àládà Ìlọrin náà là á fẹ́ máa protect lọ́dọ̀ títí wa, àwa náà faramọ́, a faramọ́, a sì padà gbé jáde láìpẹ́ pé a faramọ́.
Ó dáa.
And then, yes sir.
Ok, ojú wo lẹ fi wò ó àti pé kí ló dé tẹ̀ fi faramọ́?
Good. Ojú tí àwa fi wo àkọ́kọ́ ni wípé ẹni tó dá ìrù ẹkùn lẹ̀, ẹni tí gbogbo ayé mọ̀ pé divisionist ni, ẹni tí tó sà ń sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe kọ́ Nàìjíríà, òun ló ń champion Yorùbá Nation. Gbogbo ayé ti mọ̀ yẹn, it's no more a secret pé Sunday Igboho òun ló ń champion Yorùbá Nation. So bóòlù la nílò àwa ṣe fẹ́ trust rẹ̀? And Yorùbá Nation gbà yẹn, gbogbo àwọn activities wọn, wọ́n ní pé wọ́n láwọn ń bọ̀ wá, àwọn ń bọ̀ wá hijack Ìlọrin, àwọn kògùn bọ̀ wá, àwọn fẹ́ wá yọba Ìlọrin. So kìdí ń pa wá lẹ́rìn. So nígbàgbọ́, àní confidence nínú the so-called Ìrù Ẹkùn àti ẹni tó dálẹ̀. So that is our position as members of Ìlọrin Heritage Preservation Foundation. Mo gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan, a sọ̀rọ̀ fún Ìlọrin, à ń sọ̀rọ̀ fún foundation àti titi wa táwa ń sojú pé position titi wa o, a sì padà gbé e jáde, a sì ṣègbésẹ̀ tó bá yẹ ká sí. Irú ẹkùn àtẹnitọ́ dálẹ̀, àfẹ́ wọn nílọrin, àfẹ́ wọn Kwara.
Nígbà tó jẹ́ pé ó ti wá wá tó sì ti tó pé Ìlọrin gan wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ báyìí ńkọ́?
Ẹ kò dí wa lọ́wọ́ láti ṣègbésẹ̀ titi wa, kò dí wa lọ́wọ́ láti ṣègbésẹ̀ tá a bá fẹ́ ṣe, because èyí tí àwa fẹ́ ṣe òun ni wípé ká find out ṣé ìjọba ti fún ní license ní Kwara. Kwara lọ́kàn wa. Wọ́n lè máa lọ ṣe ohun tí wọ́n bá fẹ́ ṣe ní Ọ̀yọ́ tó ti wá àbí South West, but ní Kwara ti wa yìí, agenda divisionist wọn yẹn ni náà ni objective wọn, ojú táwa fi ń wò ó nù tó ti yé. Even ní gbogbo Ọ̀yọ́, wọ́n profile àwọn Fúlàní, àwọn Haúsá, gbogbo alárí, gbogbo ìmọ̀ tí wọ́n hàn wọ́n, ìjọba sì dákẹ́. So tíjọba ọba wa fẹ́ crisis ní Kwara State, kí wọ́n tètè lé wọn padà síbi tí wọ́n ti wá, because in Ìlọrin here we are going to protect ourselves.
Ó kọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Umar Saad Imam, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ sí US Imam.
Tẹ́ ẹ gbẹnusọ fún.
Tá à ń gbẹnu sọ fún Ìlọrin Heritage Preservation Foundation.
Ẹ káàbọ̀ padà. Ṣé ẹ ti gbọ́? Ó ti dárúkọ ẹgbẹ́ tí wọ́n wà, tí wọ́n belong sí nílùú Ìlọrin. Mo rọ̀ yín, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi rí i pé ẹ wo fídíò yìí dáadáa, torí ẹ gbọ́dọ̀ miss ipa kankan bẹ̀, kẹ́ ẹ lè bá àmọ́rú èsì tẹ́ ẹ máa bá mi sọ fún wọn. Àtẹ̀yin tẹ́ ẹ jọ́mọ Ìlọrin, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń wo fídíò yìí, bẹ́ẹ̀ bá ṣe ń wo fídíò yìí, ẹ máa bá mi share ẹ̀, ẹ̀yin ó máa lọ fà. Ẹ gbọ́, ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ wípé ìdí àtìtúmọ̀ tí àwọn ò fi lè gbà kí olóyè Sunday àti ìlú ẹkùn wọ ìlú Ìlọrin, ìyẹn nípínlẹ̀ Kwara, òun ni pé ajàfẹ́tọ̀ọ́ ìmọ̀ ènìyàn tó ti fẹ́ kí Nàìjíríà ó pín. Ǹjẹ́ tá a bá sọ pé a lọ́tàá nínú ìran Yorùbá, ó ti pẹ́ láti máa ń sọ wípé Ìlọrin mìsú jàǹbá. Ẹ má gbàgbé pé a ní bàbá kan ń bẹ̀ nígbà kan, bàbá aráabí. Ẹ̀yin náà ò sì ní gbàgbé pé bàbá yìí padà jàǹbá àwọn ọ̀ràn Yorùbá. Ẹ gbọ́, ẹ wọ́n á gbé yín débẹ̀, a máa jọ rìnrìn àjò sí àwọn ìlú tí olóyè Sunday bẹ̀ wò. Ẹ wàá máa bá mi béèrè lọ́wọ́ àwọn eléyìí wípé ẹ wà níbo lẹ̀yin wà tílùú yìí fi dà báyìí, bó o lẹ ṣe ṣe tílùú yìí fi dà báyìí, kí n tó gbé yín lọ bọ́wọ́ ṣe wá tẹ àwọn èèyàn tí ọwọ́ tẹ̀ tí wọ́n ń kà bòròbòrò bí àjẹ́ tó yíwọ́ fún. Máa gbé yín débẹ̀ lọ́kọ̀ọ̀kan ìjèjì, ẹ farabalẹ̀, ẹ máa bá mi wò wọ́n, kẹ́ ẹ máa wo àwọn ìlú yìí pé tó ìlú eléyìí ǹjẹ́ yẹ àá ìlú eléyìí ìpínlẹ̀ wo ló wà ní Kwara. Ẹ ń gbé yín dé lùlù tí máa kọ́kọ́ gbé yín dé, ẹ rí i pé kò sí ẹyẹ ń bẹ̀ mọ́, yàtọ̀ sí wípé ẹnìkan àwọn èèyàn bíi àwọn tí ń ṣe gángangan bíi méjì ló wà ń bẹ̀, táwọn yẹn ti mọ̀ pé ọmọ ìjọba làwọn, kò sájínigbé tó máa gbérú wọn, kí ló fẹ́ fi wọ́n ṣe? Jàǹtà wọn ti di jàǹtà àrà igi eléèrà. Kí ló wá fàdí ọ̀rọ̀ kí n tó lè gbé yín lọ sí ọ̀dọ̀ àwọn ilẹ̀, àwọn ilé, àwọn ìlú tó ti dahoro nípínlẹ̀ Kwara? Ẹ kọ́kọ́ gbọ́ ìdí táwọn ará Kwara fi bẹ̀rẹ̀ sí ní pariwo wípé àwọn o ní àwọn ọmọ kọ̀ọ̀kan tá a lè sọ pé ojúlówó ọmọ Kwara ni wọ́n, tèmi lè kà wọ́n sí àwọn tí ò fẹ́ kí ìpínlẹ̀ Kwara ó dàgbà, àwọn tí ò fẹ́ kí ìṣerere ó wọ ìpínlẹ̀ Kwara, pàápàá jùlọ àwọn ará bí tí wọ́n jọmọ Fúlàní, ṣùgbọ́n torí pé a ti kẹrin pọ̀ mọ́ èrò. Ẹgbọ́n nǹkan tí wọ́n sọ, ẹgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ níbi tí olóyè Sunday Adéyẹmọ gbólóhùn tí wọ́n dì mọ́wọ́ òun rèé, Mo sì ń padà bọ̀. N bá ti wá padà dé, ẹ jẹ́ á jọ rìnrìn àjò wọnú àwọn ìlú, àwọn ìletò níbi tí àwọn nǹkan yìí ti ṣẹlẹ̀, tí olóyè Sunday sì wọbẹ̀ lọ, léyìí tí ó jẹ́ pé bí wọ́n ṣe jí wọn gbé tó, àwọn ò bá security kankan pàdé nínú ìlú tó sì dahoro yìí. Àbí tí ìlú bá dahoro, ó ní kí wọ́n security kankan má tiẹ̀ sí ń bẹ̀. Ẹ̀ ń ṣó ń bẹ̀, ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, ẹ gbọ́, ẹ gbọ́ ohùn lẹ́nu olóyè Sunday Adéyẹmọ àtàwọn ọ̀dọ́ ìlú ẹkùn.
At least àwọn ọmọ ìtọ́jú àwọn ọmọ akíkanjú máa wà nù ìlú yìí, kò sẹ́ni kankan nù ìlú eléyìí mọ́ sí. Ẹ àwọn ọmọ akíkanjú máa wà ń bẹ, àrùn ní sí wọn, máa wá á tẹnu wọn, á fún wọn ní nǹkan tó lè mọ lò tó mọ fi sáàbù fún àwọn family wọn, tó bá lè jọ wọn pé àwọn á guide wọn. Bó ṣe kó wà nìyẹn. Ẹgbẹ́ mọ́tò ìkẹfà tó lọ síwájú. Ọ̀rọ̀ irú ìlú yìí ní sí àwọn ọmọ tó máa.
Ẹ káàbọ̀ padà. Ibi tó lóye Sunday ti ń bá àwọn ọgbẹ́ wọn sọ̀rọ̀ pé tó ìlú yìí ti dahoro, ìlú tó sì dahoro báyìí, ṣá máa wá wò ó ni a máa gbìyànjú láti rí i pé a mú yẹn wá, a kó gbogbo àwọn ọ̀dọ́ tó sangun tó lè dúró jagun, a sì kọ́ wọn bá a ṣe jagun, kí wọ́n wá dáàbò bora wọn, káwọn ó sì ṣe àtìlẹ́yìn fún wọn nípasẹ̀ ààrẹ orílẹ̀-èdè yìí tí í ṣe Bọ́lá Ahmed Tinubu àti àwọn sójà àti security DSS àti police àti gbogbo wọn. Bàbá Dami ọmọ pé inú ń bí àwọn kan, ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀. Ẹ kọ́kọ́ wá lọ, ẹjẹ́ àjọ lọ rìnrìn àjò wo àwọn ìlú yìí nílùú tó ti dahoro, táwọn tó ń sọ̀rọ̀ yìí sì mọ̀. Ṣùgbọ́n ọ̀dà ẹ̀ ń ṣó ń bẹ̀ náà, ń bá padà dé, a tún máa yànnà náà.
Ẹ̀yin nìkan ló kù nùlù yìí?
Èmi nìkan ni mo bẹ níta.
Lẹ́ ń bẹ níta. Ṣé Yorùbá ni yín ni?
Yorùbá ni mí.
Yorùbá. Kí wàá ló ṣẹlẹ̀ nùlù yìí?
Tó wọ́n ń ronú ní gbogbo wọn.
Wọ́n ń ronú. Àwọn wo ló ń ronú?
Gbogbo àwọn èèyàn.
Àwọn èèyàn.
Àti Yorùbá àti Haúsá, gbogbo àwọn Haúsá gan torí ẹ kó lọ.
Kí ló ṣẹlẹ̀ tán fi kó lọ?
Kò sí àwọn Yorùbá tí wọ́n mọ̀ tajà. Wọ́n mọ̀ tajà ní ọ̀dọ̀ wọn, wọ́n mọ̀ rajà. Òní àwọn Haúsá ṣe kó lọ tiwọn.
Wọ́n kó wọn lọ, wọ́n jí wọn kó lọ.
Wọ́n wí wọn kó lọ ìlú wọn padà.
Ìlú wa ti dá.
Ìlú Adá ní kù hàn ní àwọn sọ̀rọ̀.
Ọ̀dà yóò rọrùn. Ẹ ti rí ẹni tó kù nínú ìlú bí làákàyè wọn ṣe mú fáfá sí. Ẹ ti rí pé kò séyàn kankan nínú ìlú. Ọkùnrin tá a rí yìí kò jọ alámòdì, àwọn nìkan ni wọ́n kù nínú ìlú. Kẹ́ lè mọ̀ pé kì í ṣe pé àgbélẹ̀rọ, bá a ṣe ń bi wọ́n lórí ni wọ́n ń wíru, ni wọ́n ń san kan míì. Ẹni ẹyọ kan tí mo bá pàdé nínú ìlú nìyí láti bá a ṣe ń rìn káàkiri. Ìlú ló ti dáwóró yìí o. Ìlú ló ti dáwóró yìí o. Ọwá Onírè ló dáwóró yìí tí ò sí ẹyẹ ń bẹ̀, gbogbo ilé ló ti wú kókó. Bá a bá wí tán, ọmọ Yorùbá, ẹjẹ́ apagbára pọ̀, ká pàmò pọ̀, ká pèrò pọ̀. Ibi wọ́n forí àwọn baba ńlá àwọn kan sọlẹ̀ sí ni ò sẹ́nì kankan ń bẹ̀ mọ́ yìí. Kódà bá a ti ń rìn, gbogbo ọsàn tí oníkálukú gbìn síwájú ilé ló pọ́n síbẹ̀ tí ò sẹ́ni tí ó mú, tí ò séyàn kankan. Ọwá Onírè nípínlẹ̀ Kwara la wà yìí. Ẹ rí gbogbo ilé bó ṣe gba kókó. Agboolé oníkálukú wọn ti di ohun àmúpìtàn. Àmọ́ bóun ni ò ṣe ní dàwọn àmúpìtàn? À ń ké síjọba àpapọ̀ àtijọba ìpínlẹ̀ Kwara wípé Ọwá Onírè odidi ìlú ni o, tó sì ní ọba aládé. Ọwá Onírè ló di ìlú tó di ahoro tí ò sẹ́yẹ ń bẹ̀ mọ́ yìí. Ibẹ̀ la wà yìí. Ẹ wò ó, ọsàn ló ti pọ́n sórí igi tí ò sí ọkọ̀ kan rèé. Gbogbo ilé ló lọ jáǹtirẹrẹ yìí. Iná wà ń bẹ̀ o, tábà ní bóyá inú igbó ni. Ẹ rí iná rèé o. Àwọn ilé nìyí tí ò sẹ́nì kankan ń bẹ̀. Àwọn ọsàn pọ́n sórí igi, wọn ò rẹ́ni mú. Odò lóko òróko, olódò ò lè rodò, ọlọ́mọ ń ṣàfẹ́kù ọmọ rẹ̀. Ìdílé wa ń parun lónípò òjìpò. Ọmọ Yorùbá, ẹ dákun, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á ronú o.
Àbọ̀ mi rèé, Ọwá Onírè lórúkọ ìlú yìí ń jẹ́. Ó dàbọ̀.
Ìlú Ọwá Onírè iná ìlàdé yìí, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ wò ó, ẹ wo irú ẹni tá a bá pàdé nínú ìrìn àjò yìí, léyìí tó jẹ́ wípé àwọn tá a bá pàdé lẹ́yìn ẹran àtewúrẹ́ àtàwọn mọ́tò àlòkù àti onírúurú nǹkan tí àwọn èèyàn yìí fi bínú filẹ̀ àbí ojo. Ẹ jẹ́ wá gbé yín wọ̀lú Ìgànmọ́, kẹjá tó jọ farabalẹ̀ rìnrìn àjò nínú ìlú Ìgànmọ́ níbi tí ò sí ẹyẹ kankan níbẹ̀. Kódà àwọn ọmọ aléèwé wọn ò lè lọ iléèwé mọ́, gbogbo ilẹ̀kùn sùkúù òmíì wọ́n ti pa, òmíì bí wọ́n ṣe filẹ̀ pẹ̀lú ìbẹ̀rùbojo bẹ́ẹ̀ ló wà títí dòní. Ibẹ̀ láti wá rí àwọn kan tí wọ́n ń sọ wípé ẹ jẹ́ kéèyàn kan má wá torí pé tí ń jà fún ó ti jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn rí ni làwọn ò ṣe fẹ́ ẹ. Ẹ gbọ́, ṣó dáa, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìlú Ìgànmọ́ lẹ̀ ń wòye láti máa lọ sí ìlú baba ńlá. Bàbá ti kúrò níbí ìlú tá a wà yìí, bẹ́ẹ̀ à ń lọ gba bẹ́ẹ̀ lọ sí ìlú baba ńlá ni. Ẹ wò ó, kó lè bá a máa yé gbogbo àwa àrùn Yorùbá pé ṣé kìí ṣe pa àti kẹrin mérò ẹ tírú ìṣẹ̀lẹ̀ eléyìí bá ń ṣẹlẹ̀. Ẹ wò ló Ìgànmọ́, odidi ìlú kan ní o, tọlọba àtọba àtìjòyè ìgbé àfẹwé oko àwọ àkàn bẹ. Ẹ káàbọ̀ padà. Ṣé ẹ rí gbogbo àwọn ìlú tó ti dáwóró, tó ti kúrò nílùú téèyàn lè fi yẹn gàn àti padà síbẹ̀, àwọn èèyàn yóò nira díẹ̀. Ó máa padà gbà wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àkókò, débi wípé kódà torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín ti sá wèkó, ó ti sá lọ Ìbàdàn, ó ti sá lọ Abẹ́òkúta. Àárù ni wọ́n ń gbà lọ́hùn-ún ni o, ẹ̀ wọ́n bá wọn kó gọ́tà ni o, kò sẹ́ni tó yé, oko wọn sì ti di igbó. Ṣé ẹ mọ̀ pé àwọn ọmọléèwé wọn ò lè lọ iléèwé mọ́? Ẹ mọ̀ pé wọ́n ti padà sí square zero nìyẹn, kì í ṣe one. Lóòótọ́ bá sì wà ní one, á sì dùn gbọ́, ṣùgbọ́n square tí wọ́n wà yìí, square zero pátápátá ni. So wọ́n á ṣẹ̀ṣẹ̀ tún bẹ̀rẹ̀, àti pé kí wọ́n tó wá lè bẹ̀rẹ̀, ta lẹni tó lè àṣọ wọn? Abájọ tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìlú tí olóyè Sunday Adéyẹmọ wọ̀ lákòókò yìí ni àwọn ọba wọn ò sí ńlé. Àwọn ọba náà fọgbọ́n ṣe é ni èmi sọ fáwọn kan, ó ti jẹ́ tí wọn ò bá fọgbọ́n ṣe é, bí wọn ó ṣe wọn á ti fẹ́ ẹ̀rọ ẹlòmíín lóye. Ẹ dẹ̀ sọ wípé Ìlọrin ara àárín Yorùbá ni. Ẹgbọ́n nǹkan tí bàbá yẹn sọ, ẹni ẹ torí pé ó ń béèrè fún òmìnira ilẹ̀ Yorùbá, àṣé inú ń bí Ìlọrin, àṣé inú ń bí àwọn Emirate. Nítorí ẹ̀ ni wọ́n fi fẹ́ wipe out gbogbo ìran Yorùbá tó wà ní Kwara. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ní báyìí ìjọba àpapọ̀ ni wọ́n ó tó ìpínlẹ̀ Kwara mọ́ South West. Kí ló máa ṣẹlẹ̀? Ẹ kúkú fi wọ́n lẹ̀ kán máa bá àwọn gàǹbàrí wọn lọ lẹ́rọ̀ lẹ́rọ̀. Àmọ́ ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì bí ìlú gángan. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí àwọn kan ṣe ń jó tí wọ́n ń yọ̀, bẹ́ẹ̀ làwọn tá a gbàlú wọn kọjá ìbí Ọwá Onírè àtìlú tá a là kọjá láìpẹ́ yìí, bẹ́ẹ̀ ni tínú tí wọn ò dùn tí wọ́n ti sá kúrò nínú ìlú. Ìlàjì láàrin ìlú tá a ń lọ yìí tá a mọ̀ sí ìlú baba ńlá, ìlú baba ńlá náà la forí lé báyìí lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń wò wá yìí. A fẹ́ gbé yín débẹ̀, bá a bá débẹ̀ ẹ̀ wá gbọ́ nǹkan tí àwọn aráàlú baba ńlá fúnra ara wọn sọ. Tínú wọn ń dùn ṣìkìn bí ìgbà tọmọdé rí àbọ̀ ọjà, tí wọ́n ń fò, tí wọ́n ń yọ̀, tí wọ́n ń jó wípé tó Ọlọ́run ṣeun, èèyàn bí olóyè Sunday Adéyẹmọ rántí àwọn, ó sì wá àwọn wá. Eléyìí ló mú kínú wọn máa dùn. Gbogbo ẹ̀ la máa fohùn sí tẹ́ ẹ máa gbọ́ gbogbo bó ṣe ṣẹlẹ̀ Lóòótọ́, àwọn apá kan ibẹ̀ náà wọ́n ti lùgbẹ́, ìyẹn ni pé wọ́n ti sá lọ. Ṣùgbọ́n àwọn tó kù nílùú, torí pé àwọn sì tí wọ́n kù nílùú, tírú àwọn eléyìí bá ń ṣerú èyí, ẹ tẹ̀ jẹ́ ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tí àwọn baba ńlá ará baba ńlá sọ àti bó ṣe ṣẹlẹ̀ níbẹ̀. Òun rèé, òun padà bọ̀.
Ṣe ẹ dákun ẹ̀ torí Ọlọ́run ó ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run ó bá wa ṣe. A ṣetán láti ran Sunday Igboho Òòṣà, a ṣetán láti ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run, ò sì ní ṣìṣe. Àwa náà ó sì mọ tì wọ́n lẹ́yìn pẹ̀lú àdúrà, pẹ̀lú agbára tá a bá ní. Ò sì ní ṣìṣe pẹ̀lú àṣẹ Ọlọ́run, ò ní ṣìyàn ta, ò ní ṣì igbó wọ̀. Ọlọ́run ó mọ ṣàánú wọn, Ọlọ́run ó mọ kún wọn lọ́wọ́.
Ẹ dákun, bí Sunday ṣe wọ̀lú yìí, ó dùn mọ́ wa, ó sì tẹ́ wa lọ́rùn. Àmọ́ kókó ni bí wọ́n bá ṣe ṣẹ́gun àwọn bòròró yìí. Wọ́n gbé ni lónìí, wọ́n gbé ni lánàá, wọ́n gbé ni lọ́la, wọ́n bá wa ṣẹ́ láṣẹ wọlé ni. A dúpẹ́ lọ́wọ́ wọn, a dúpẹ́. Ọmọdé babalá yìí dúpẹ́, obìnrin babalá yìí dúpẹ́, ọkùnrin babalá yìí dúpẹ́, ọba dúpẹ́, àwọn olóyè dúpẹ́, àwọn ìyá lọ́jà dúpẹ́, àwọn bàbá lọ́jà dúpẹ́, gbogbo látòkèdélé a dúpẹ́ o. Àmọ́ lóore o, àmọ́ lóore o, àmọ́ lóore o. Kọ́lọ́run ẹlẹ́dàá lílọ bíbọ̀ wọn kan mọ́ ṣàgbákò, àtàwọn ọmọ ẹ̀yìn wọn àtàwọn náà wọn láṣeyọrí, wọn wá ṣàṣeyọrí sílùú baba ńlá yìí náà. Àṣeyọrí la fẹ́ nílùú baba ńlá yìí. Lẹ́yìn ìdílé wọn yìí, ká mọ̀ sí dáadáa ni, ká mọ̀ sí dáadáa ni, kọ́mọdé ìlú ìmọ̀ sí dáadáa, kágbàlú ìmọ̀ sí dáadáa. Ọba mọ̀ lóore o, ọba mọ̀ lóore o. Ẹ dákun, ẹ wá bá a dúpẹ́ fún Tinubu tó gbègbèsè yìí, kò ní ní ìfarapa, yóò ti ṣe láṣeyọrí ni pẹ̀lú ògo lọ́dọ̀ náà. Ẹ dákun, ẹ bá wa ṣe láṣeyọrí, wọ́n bá fọn gbogbo inú igbó wa mọ́, kí gbogbo nǹkan ribiribi kó lè wọlé tọ̀ wá, kí gbogbo nǹkan ribiribi kó lè wọlé tọ̀ wá. Gbogbo tó ti sọnù, kọ́lọ́n bá dá padà lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọkùnrin, kọ́lọ́n bá dá pa.
Kó bá wa pa wọ́n rẹ́, kí ìjọba ràn wọ́n lọ́wọ́, kán gbà wá kalẹ̀ lọ́wọ́ wọn, lọ́wọ́ gbogbo àwọn Fúlàní.
Kí omi àlàáfíà lè jọba.
Nílùú bàbá ńlá.
Ẹ káàbọ̀ padà. Ìbẹ́ ẹ ti gbọ́ nísìnyí, ẹ rí báwọn èèyàn ṣe ń yọ̀, àtọkùnrin àtobìnrin, bínú wọn ṣe ń dùn bí ìgbà tọmọdé lágbo àbọ̀ ọjà. Gbogbo àwọn màmá màmá bí wọ́n ti ń ṣàdúrà, tí wọ́n sì ń ṣèlérí gẹ́gẹ́ bí abiamọ wípé ní ti dídúró, àwọn ò dúró de olóyè Sunday Adéyẹmọ. Ẹ bá farabalẹ̀ wo fídíò yìí bí mo ṣe sọ fún yín. Ẹ pé àwọn ò dúró wò tì í, àwọn ò sì ṣèrànlọ́wọ́ tó bá tọ́ fún òun àtàwọn ẹ̀ṣọ́ aláàbò látọ̀dọ̀ ìjọba. Ibẹ̀ làwọn kan ti wá dúró tí wọ́n lọ pé ẹ àfẹ́ torí pé ó ti ń béèrè fún kí Nàìjíríà ó divide. Aṣọ tẹ ẹ kó wọrùn, ẹ̀yìn tí ìfẹ́ sọ̀rọ̀, ẹ má jẹ́ ń sọ̀rọ̀, because ó tọ́ sí gbogbo èèyàn, ó yẹ gbogbo èèyàn kó sọ̀rọ̀. Kò yẹ irú yín nírú àsìkò yìí, kò yẹ kẹ́ ẹ fáǹdì ara yín nínú gúrùpù tẹ́ ẹ bára tẹ́ ẹ lọ fira yín sí. Ó lóòkan tó máa ń perú ẹ̀ ní lọ́ọ̀yà báyìí, because àwọn ojúlówó tó jẹ́ kínní wọn ní wà fọ́ọ̀mù bára wọn nínú irú gúrùpù yìí láti máa sọ pé is it a crime kéèyàn béèrè fún self determination? Ṣé ó ti di ẹ̀ṣẹ̀ nínú òfin Nàìjíríà kọ́? Tó bá jẹ́ ohun tẹ́ ẹ dì mọ́wọ́ nínú ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ nìyẹn, bẹ́ẹ̀ torí pé ó béèrè fún Yorùbá nation, kò fẹ́ kí ìlú yẹn wà united, ìní nìyẹn. Ó ń lé Fúlàní. Fúlàní ìwo ló lé? Fúlàní wo ló fẹ̀sùn kàn tá a wádìí ẹ̀ tẹ́ ẹ̀ bá bẹ́ẹ̀? Ẹ̀yẹn bóde ẹ sọ pé tó Fúlàní báyìí lolóyè Sunday Adéyẹmọ rí mú, tẹ́ ẹ wádìí ẹ̀ tẹ́ ẹ̀ sì bá bẹ́ẹ̀. Tí ọba ti sírú ẹ̀ dẹ̀ ń kílẹ̀ ń ṣe léyìí tẹ́ ẹ̀ ṣe yìí fún, kílẹ̀ ń fìyà jẹ ọgbà àwọn tó sọ̀rọ̀ yìí? Ọ̀pọ̀lọpọ̀ wọn ní owó, àárín ìlú Ìlọrin ni wọ́n ń gbé, tó jẹ́ pé tí ọba lọ́wọ́ nú, ajínigbé ò lè dá wọn jí gbé, tí kì í bá ṣe pé wọ́n mọ̀ọ́mọ̀ lè páàsì wọn, kọjá pé bóyá wọ́n lọ ká wọn mọ́ ibì kan àbí nǹkan kan. Rárá, ìwọ̀n òmí ò tiẹ̀ gbé lọrin, Èkó, ìgboro Èkó, Ìbàdàn, gbogbo ẹ̀ ni wọ́n ń gbé láàárín ìlú tí wọ́n sì ti ná escort. Ẹ̀yin lẹ form ara yín, àbí tẹ̀ kẹ́ pawọ́pọ̀ kẹ́ pera yín jọ pé ẹ̀jẹ̀ á ti ọ̀gbẹ́ni yìí lẹ́yìn, ẹ̀jẹ̀ á torí àwọn bàbá wa tó wà lóko.
But ó bóyá wọn ò tí ì jí kan gbé nínú wọn rí, nínú ìran wọn rí, ojú wọn ó rí. Ṣebí àwọn kinní burúkú náà ti ń jí àwọn adájọ́ gbé yìí, kò sí wàhálà. Ẹ fẹ́ ẹ kò tó ojú gbogbo wa ní ó ṣe balùwẹ̀ tó lóun tó dodo ńlá. Táíwò ló kọ mi jẹ́, Adésínà ló kọ ọba tó bí mi lọ. Ẹ bá mi share ètò yẹn jọ torí Ọlọ́run. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ń wò, ẹ má bá mi share lógúnlógún lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ẹ jù sí Facebook, ẹ jù sí TikTok, anywhere ló wọ̀, ó lọ tààrà ṣeéṣe. Ẹ ṣé, mo dúpẹ́. Àá tún pàdé, ó dàbọ̀.